Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The energy wey I carry put for love, eh? If to say I know, I for carry am learn mechanic. By now, I for don learn how to repair train.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. A fẹ́ sọ̀rọ̀ nípa Kẹ́mi Àfọlábí tí ìròyìn ẹ̀ jáde níbi àná wípé òun ní àrùn kan tí wọ́n ń pè ní lupus, tó jẹ́ wípé dókítà ti sọ fún òun wípé òun ò ní ju ọdún 5 lọ lórí ilẹ̀ pẹ̀. Àwọn èèyàn ti ń jáde lọ́lọ́kan òjọ̀kan, wọ́n ti ń sọ̀rọ̀ nípa nǹkan tí wọ́n rí lórí ọ̀rọ̀ tí Kẹ́mi Àfọlábí sọ. Ó ṣeni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde tí wọn ò bá Kẹ́mi Àfọlábí kẹ́dùn lórí ohun tó ṣẹlẹ̀ yìí. A sì rí i dájú wípé ohun tí wọ́n ń sọ yìí ó kù díẹ̀ káàtó, torí wípé kò sẹ́dàá kan tó ń fi mọ̀dákú ṣeré. Tí èèyàn bá jáde wípé òun ní àìsàn kan tó jẹ́ wípé kò gbóògùn, ṣé ó jẹ́ kí àwọn kan máa dìde láti máa sọ wípé irọ́ lẹni bẹ́ẹ̀ ń pa? Ẹ jẹ́ kí a máa ronú jinlẹ̀ ká tó sọ̀rọ̀. A fẹ́ dá wàhálà lẹ̀ ló fẹ́ jẹ́ ká dárúkọ àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí, àmọ́ ẹ máa máa rí wọn lórí ẹ̀rọ ayélujára tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kògbákògbé wípé Kẹ́mi Àfọlábí ó fẹ́ wá ojú rere àwọn ọmọ Nàìjíríà ló ṣe ń sọ wípé òun ná 1.2 million láàárín ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn kan tún ń bá Kẹ́mi Àfọlábí kẹ́dùn wípé ẹni tó bá sọ wípé irọ́ ló ń pa, kóun náà sọ wípé kórú ẹ̀ ṣeun. Èmi mọ̀ dájú wípé Kẹ́mi Àfọlábí akíkanjú èèyàn ni. Bẹ́ẹ̀ ni èmi wá rọ̀ ọ́ kó tẹ̀síwájú nínú ìdùnnú, ayọ̀, ìgbéga tọ́lọ́run bá jogún fún un.
Bóyè bẹ́ẹ̀, àwọn ọmọ tọ́pẹ́ Àlàbí nìyẹn. Ṣáà máa ga lọ lórúkọ Jésù Olúwa. Òní wálé ẹ̀yà lórúkọ Olúwa. Wàá máa rí ṣé o. Olúyàdé eléyìí eléyìí. Olúyàdé, mo kí ẹ o, gbogbo lẹ́kọ̀ọ́. Ṣáà bí àjọyọ̀ gbogbo ló ń tọ́ ìyá. Bóyè bẹ́ẹ̀ tó ṣe, mo dúpẹ́. Ó dá òògùn.
Ìyá lọ́bà, màmá tó bí gbogbo wa, bá mi tọ́jú yọ̀ mí ní pábí, kó bá mi tọ́jú Kẹ́mi Àfọlábí, owó wa máa dára sí i. Bí sísá tèmi gángan, wẹ́rẹ́wẹ́rẹ́, mo bá wá dé sọ́mọ, ohun tí a ti wá láti jọjọ ìjọ mi, bàbá bá ẹ ṣe, ọmọ yẹn, wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá ẹ ṣe ṣòwò. Ah. The God is given unto us. That's what I thought when I took the ride. Kẹ́mi Àfọlábí, I bought my tickets, so I never look back. Hey!
Ìwọ tọ́lọ́run mi bí rúkọ wá sọ pé kò ṣubú. Ìwọ yóò ṣubú, ara mi yóò ṣojú Ọlọ́run lómi. Ìwọ tọ́lọ́run mi bí rúkọ wá sọ pé kò ṣubú. Kẹ́mi Bọ́lábí sọ fún ìwọ yóò ṣubú, ara mi yóò ṣojú Ọlọ́run lómi. Sọ fún yọ̀ ṣílẹ̀ mi mò mú débi lẹ́nà. Ṣílẹ̀ mi mò mú débi lẹ́nà. Ọlọ́run gbé wọ́n sókè. Àwọn wá ṣubú rẹ̀, ó ti dá lọ́nà. Wọ́n lè bá ẹ̀. Yọ̀mí Àfọlábí, bámi sábọ́lùwà kẹ́mi, àwọn àtàlọ́rùn àdé ó, táwa sọ pé kò ṣubú. Bàbá nígbà ìyẹn tí wọ́n wò kò lẹ́yìn ìyẹn. Ayé wọn ò lè lẹ́yìn ẹ̀. Bàbá mi yá lọ́nà, àti forúkọ tuntun kò wá o. Àwa ni ẹ̀ sí bá. Àwa gbé ilé wa níyàwó, àti wá ní ìbẹ̀wò láàrọ̀. Sọ fún Kẹ́mi Àfọlábí, àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ o, àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin. Wọ́n wọlé wọ́n ṣubú, ṣùgbọ́n àwa dúró ṣinṣin. Wàláì. Ó dà pátá níwájú ọ̀tá wo kò tí borí ayé. Ẹni ìní ti dẹ́sẹ̀ rẹ̀ sọ, ẹsẹ̀ rẹ̀ ti rìn lọ́kọ́rẹ́, ó ti bá lọ́wọ́ ayé. Bámi sọ fún olórí Yomi Bábí, ó jẹ́ níyàn ló dúró, ènìyàn ti wà sí. Grace orí ọmọ olórí wa onísùúrù tó pọ̀ lọ́pọ̀ àbá ẹ̀ dúpẹ́. Ìwọ tó lọ sípò lóyún oṣù 9, Elédùmarè wà mú ẹyọ. Ayẹni tó wí ayọ̀mọ ológo, ìwọ gangan fúnra rẹ, orí ọ̀fẹ́ ológo, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ ṣá. Ìgbẹ́kẹ̀lé mi, Jésù gbogbo aráyé, ogun mi pẹ̀lú. Grace orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ ṣá. Sọ fún yàrá mi bábí, ìgbẹ́kẹ̀lé èèyàn kẹta kò lábí. Ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá nọ́mbà. Ọlọ́run bá lè tẹ̀ rí ọ̀tá rẹ̀. Olúwa rà bọ̀ bí mo fẹ́. Èèyàn Ṣọlá mi, èèyàn Ṣọlá mi kò sọ́kọ́. Bámi tájú Kẹ́hìndé ọmọ Adéyẹmí. Èèyàn Kẹ́mi Afọlábí bàbá dára sí mi, ọmọ bàbá nọ́ńdà o. Ọlọ́run bá lè kọ́ ọwọ́ rẹ̀ Kẹ́hìndé Adéyẹmí. Olúwa rà bọ̀ bí mo fẹ́. Ó yá wá bá mi bẹ̀rù mi bàbá o. Kẹ́hìndé èmi lẹ́rọ mẹ́ta. Kẹ́hìndé Adéyẹmí sọ fún Grace lórí ọdún fábí. Wá bá mi bẹ̀rù mi bàbá o. Èmi lè rọ́nà gbégbá. Yéyéyéyé. Òṣogbo lóhùn yóò bá ní lọ́la. Àjẹtọ́ lóhùn yóò bá ní lọ́la. Ebèrè tó lóhùn yóò bá ní lọ́la. Alárùkà tó lóhùn yóò bá ní lọ́la. Bóyá Yorùbá bóyá ní apá kan. Ó sì ohun ẹ̀rọ. Mábílẹ̀ṣọ́ ìtọ́ tí wọ́n kò lè ṣe òun èso. President ASCB fẹ́ nínú ilé o. Mábílẹ̀ṣọ́. Kẹ́hìndé Adéyẹmí. Bàbá ẹlẹ́ṣọ́ fẹ́ nínú ilé. Bóyá bàbá ẹlẹ́ṣọ́ ló ní kálukú ló ní tiẹ̀ lára. Ibi tó ti yá láyé mi ṣe ní gbogbo abáta mi lọ́dà. Bámúbámú ẹni tí ilẹ̀ mọ́ bá ní bàrà o. Ilẹ̀ mọ́ bàbá. Ó sanwó mi lọ́wọ́. Ọ̀rọ̀ sọ̀rọ̀ níbi tó dé yá. Títí lórí àwọn mákẹ́tà pátápátá, bàbá ẹlẹ́ṣọ̀ kì í corporate picture gbọ̀ngàn. Èèyàn tèmi àìsàn làgbọ̀ngàn, ó ṣe ti yọ níbi bàbá yó.
Sọ níbi tó gbé yọ. Ẹ fọ́mọ yìí bìlà ẹjọ́ fọ́mọ yìí. Ẹ fọ́mọ yìí bìlà ẹjọ́ fọ́mọ yìí. Ẹ fọ́mọ yìí bìlà ẹjọ́ fọ́mọ yìí. Mo ní wọ́n wọ́n jọ́kọ̀ bí iye. Bàbá ẹlẹ́ṣọ̀, President ANTP, kó bá mi tọ́jú brọ́dà brọ́dà mi dáadáa o. Bàbá ẹlẹ́ṣọ̀, bàbá tèmi bóyá fẹ́ tọjọ́kọjọ́, kìíní wọn lọ́la jù. President ANTP pátápátá, òní wá wọ́n ṣọ̀kò bí. Ẹnikẹ́ni tó ń dìtẹ̀ torí bó ṣe ṣe, ẹnikẹ́ni tó ń ṣọ̀tẹ̀ torí bó ṣe ṣe, àwọn ṣọ̀kò bí. Alájà kò bí, báyìí lọ́jọ́ ṣẹ́gun ṣẹ́gun, mára jẹ́ kí. Aṣẹ́gun ṣẹ́gẹ̀, mọ́lá lẹ́kẹ̀ẹ́, tó dìtẹ̀ torí bó ṣe ṣe yìí, ẹnikẹ́ni tó ń ṣọ̀tẹ̀ torí bó ṣe ṣe yìí, àwọn wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n lè dọ́kítà nígbà kan padà lé ṣẹ́gun iṣẹ́ wọn ti dà. Aṣẹ́gun ṣẹ́gun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.